Gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná ni ó ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì CP 89.1 FM Òkè Ò, níjọba àbílẹ̀ Kájọlà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí a ní àyín. Òní tí ṣe ọjọ́ 17 oṣù kẹta ọdún 2025, lẹ́yìn tí Jésù Olúwa wa tí wọ́n kú lórílẹ̀‐èdè àgbáńlá ayé la fi ń kí yín o. Òní títún wá sí
Orílẹ̀-èdè àgbáńlá yìí, orílẹ̀-èdè boná wà lọ.
Àgbáyé ni wọ́n wá, wọ́n wá lọ sí ọ̀dọ̀ bàbá wa tí ń bẹ lọ́run. Ó mọ̀ ọ́n já. Ah, oh my God! So òkè lẹ́yìn ìgbà tí Jésù lọ ni wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní àkáǹtì ẹ̀.
Ok, ó ti yé mi náà.
Oh, lọ mọ̀ kàtàn, mọ̀ kàtàn, mọ̀ kàtàn. Tó bá ti ka báyìí, mọ̀ kàtàn mọ́ ẹ̀, ó mọ̀ já.
Ó ti yé mi bẹ́ẹ̀.
Ẹ̀yin kọ́ yìí jàre, ẹ kú ojúmọ́ bí gbogbo tẹ́ ẹ ti láǹfààní àti mọ̀ gbọ́ wá sí 89.1 FM lẹ́ ń gbọ́ tó wà ní iṣẹ́ àlókè oníjọba àbílẹ̀ Kájọlà nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ní tí í ṣe ọjọ́ ajé, lágbára Ọlọ́run, àrà jíjẹun o, àárí mu, àárí ná, àárí lò, gbogbo tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run, lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ pátá lọ́lọ́run ó dáhùn. Ẹ̀yin ní aláwẹ̀ nìkan ló làdúrà, irọ́. Àwọn tán lọ́sà tán láǹfààní àti gbàwẹ̀ ńkọ́? Ẹ̀yin náà mọ́ fọ́sà ẹ̀ mọ́ mọ́ fi kẹ́wọ́ o.
Àwọn oníbàbà àbí wàhálà tí wọ́n máa ń pè wọ́n.
Èmi ò mọ̀ yín o.
Ó lóko kan wọ́n sì máa ń pè wọ́n téèyàn bá fẹ́ fẹnu pa wọn lọ́sà.
Àwọn olókun.
Àwọn oníyọ̀ ni.
Nígbò láwọ̀ ọlọ́sà.
Dákun sí ara rẹ o.
Ẹ̀yin kọ́ ìjàre, ẹ kú ojúmọ́ bí gbogbo tẹ́ ẹ ti láǹfààní àti mọ́ gbọ́ wa. Ó ní ọjọ́ ajé àríbá ti ṣàrọ̀ náà gbégbà lọ́sẹ̀ yìí, ire bọ̀m̀bọ̀, ire kàbìtì, ire owó, ire ọlá, ire ọmọ, ire àlàáfíà àti ẹ̀mí gígùn tí í ṣe àìkú baálé ọ̀rọ̀, gbogbo ẹ̀ pátá ni ó rọ̀ ṣọ̀mù sí àkàtà wa lágbára Ọlọ́run, yóò sì tó alọ́ àríbi ire àáfi gbé ẹrù wa kà lágbára Ọlọ́run. Mọ́mí wọn bí sí tiwọn, wọn láǹfààní àti sàmí láàárọ̀.
Mọ́mí ṣàṣínú, wọ́n ṣàṣínú.
Wọ́n ṣàṣínú ni, ó yé mi lẹ́nu. Olúmídé ọmọ bíbí inú Káyọ̀dé ló kọ tèmi o. Olú àyànfẹ́, àyànfẹ́ yìí tẹ̀ fẹ́fẹ́ rí tẹ̀ fẹ́ fáyọ̀ tó náà fẹ́ yìí fẹ́ àlàáfíà tọrọ ti bokun rẹpẹtẹ. Ìwé ìròyìn The Nation ń bẹ lọ́wọ́ mi, ìwé ìròyìn This Day ń bẹ lọ́wọ́ mi, bẹ́ẹ̀ ni ìwé ìròyìn The Guardian òun náà gáàdì ara rẹ̀ wá sí ọ̀dọ̀ tèmi. Ẹ tí mo bá ṣe máa ṣe pé àwọn ògèrè orí rẹ̀ lákọ̀ọ́kọ́ tú kalẹ̀ ká tó wọnú kẹtẹpẹrẹ lọ. Èmi nìkan kọ́ mọ wá wádìí this my baby tí ẹ fún mi tẹ́ ẹ ní mọ́ àló propose, kò sí ìsanwó orí mi torí bàbá tó sanwó orí mi kí n tó mọ tí ń ṣe sọ̀rọ̀ rẹ̀.
Ẹ yára lè wà káàrọ̀ ẹ̀kọ́ ojúmọ̀mọ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ ìkànnì alálùbáríkà, ìkànnì sí 89.1 FM. Èmi akúkú máa sọ pé ìfẹ́ wa kúkú lẹ ní ẹ́. Ẹ dákun, kí là ń gbé fún yín ìsìn tẹ́ fi fẹ́ràn wa? Ẹ Ọlọ́run ló kàn ní ó rí bẹ́ẹ̀, Ọlọ́run òun ló ní ó rí bẹ́ẹ̀. Ẹ wá ṣe o, ìfẹ́ tẹ́ ẹ̀ ní sí wa ń gbogbo gbà lágbára Ọlọ́run, èṣù ọ̀tá kò nípa náà fẹ́ ọ̀hún gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run. Ìtura Olúwa ọmọ Adéníjì òun náà ló kọ tèmi. Ṣẹ́rí ìwé ìròyìn Punch wà lọ́wọ́ mi, Vanguard ń bẹ, kódà The Nation náà ò gbẹ́yìn. Ẹ jẹ́ àjọ ṣe bá ṣe máa ṣe bẹ́ẹ̀ ni wàá ṣe jẹ́ ọjọ́ ajé yìí, ajé yóò fi lé wa ṣe bùgbé o, yóò sì fi ọ̀dẹ̀dẹ̀ wa báyìí yóò fi ṣeré gbogbo tí ń jẹ́ ti Ọlọ́run. Àní kábàámọ̀, àní jẹ gbèsè ó já tẹnu
bá a tiẹ̀ jẹ́ Ọlọ́run ọba wa san. Nàìjíríà gan jẹ gbèsè, ẹ wọ́n mọ̀ dásà, Nàìjíríà gan jẹ gbèsè. Wọ́n ẹ tí ọba fẹ́ sanwó ni wọ́n dásà.
Ké Nàìjíríà gan jẹ gbèsè.
Nàìjíríà sẹ́mi nìkan mọ́ jẹ gbèsè ní Nàìjíríà gan jẹ gbèsè mọ́ nílá o.
Ọlọ́run sí àánú wa. This generation is crying for help.
Ìbà Ọlọ́run ó sì gbà àánú wa, yóò gbọ́ ohùn ẹ̀bẹ̀ wa lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ wò ó, lórí ọ̀rọ̀ bí orí ṣe ta àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ kan léyìí tí ó sọ̀rọ̀ iyùn, ọmọ tí ó jẹ́ ọ̀kan nínú lára àwọn àgùnbánirọ̀ Uguamaye, tó sọ̀rọ̀ lórí ipò tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà wà lójú òpó ayélujára. Ó mọ̀ ní ẹnu kùn níjọ́ òní tí ẹnu kùn gangan, ó tún wá ti sọ̀rọ̀, àwọn èèyàn ti sọ̀rọ̀ lórí ẹ̀, Àtíkù sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni Ruth Vivour sọ̀rọ̀, àtàwọn kànrìnkànrìn tó ń ti Àwọn tó ní í ṣe pẹ̀lú Amnesty International, àwọn náà sọ̀rọ̀ lórí ẹ̀ pé àìké mọ́ní ti bí pé kó gbé tọ̀ fún ẹ̀mí, ẹ ṣọ́ra yín o, ẹ lè mọ́ tẹ èèyàn lẹ́tọ̀ọ́ mọ́lẹ̀. Ẹ gbọ́, The Guardian ńlọ́kọ̀ròyìn.
Sórí ìròyìn tó mú un ó wà lọ́wọ́ tèmi náà ń bí o.
Ìbà.
Ṣùgbọ́n nígbà tó ti gbójú ń dọ̀ déńdé fìlà mẹ́ntigọ́ kí n gbójú sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn kí n má wo bẹ̀. Nínú ìwé ìròyìn tèmi ó ti kọ́kọ́ mú kókó ọwọ́ mi fún tàárọ̀ yìí, òun náà ní inú ìwé ìròyìn Punch, níbi tí àwọn iléeṣẹ́ nípínlẹ̀ Èkó tí ọwọ́ wọn ti ba ẹni tó jẹ́ ẹlẹ́ṣọ́ aláàbò kan tí ó ju ilẹ̀ sí àárín ọ̀nà nípínlẹ̀ Èkó, ọwọ́ wọn ti bá a. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ìsí àwọn ọmọdé lẹ̀ ń ṣe àgbàlagbà, àìsí bá àgbàlagbà ń di kí lọ́ọ́ báyìí wá. Ọmọkùnrin ló ti sọ̀rọ̀ búkúbúkú sí àwọn kan tí ó jẹ́ pé wọ́n ti fi hàn páwọn fẹ́ gbégbá àti díje fún ààrẹ ní orílẹ̀-èdè yìí nígbà kan rí. Ó ní wọ́n wá ti ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ẹ̀kọ́ ń dídò erémọdé níjàre, èwo ni ẹ mọ̀ ṣe bí ọmọdé àìgbàgbà nídìí kí lọ́ọ́ báyìí wá. Ẹgbọ́n, The Nation ńlọ́kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Adamawa tó mà ti ba àwọn afi ẹni ṣètùtù eléyìí tí wọ́n ti gé orí ọmọ gbẹ́lẹ́ǹjẹ̀ kan lọ ní ìpínlẹ̀ Anambra. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ìbá sọ fún yín pé ẹ mọ́ dìbò, ń bá sọ fún yín pé ẹ wo ibi tẹ́ tẹ̀ka sí, ó tán ní ìsìn, ó ti jájò yín lójú. Èmi kọ́ ọmọ sọ o, ẹgbẹ́ òṣèlú PDP ó ní wọ́n sọ bẹ́ẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látẹnu Lamido wípé bí nǹkan ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà tí ò fararọ yìí kò sé o lẹ́yìn ètò ìṣèjọba APC. Wọ́n ti ń sọ̀kò ọ̀rọ̀ bí òkò, ọ̀rọ̀ bí òkò bí ọ̀rọ̀ ò ní wọ́n ń sọ. Ẹ lọ ṣẹ̀rí ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian, ẹ mọ̀ gbọ́.
Inspector of police kan nípínlẹ̀ Ògùn ló máa yìnbọn para rẹ̀ tó sì jọ lọ́hùn-ún pè ní ìpínlẹ̀ Ògùn yìí gangan ni, ní agbègbè wa yìí náà ló ti ṣẹlẹ̀. Kọ́lọ́hún kó mọ̀ ṣàánú wa. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Ṣé ìpínlẹ̀ Ògùn làwà yẹn ni?
Ẹ no, mo ní ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ wa lágbègbè wa yìí náà ní sẹ́ mélòó lóògùn síbí?
Kò jìnnà.
Ẹ mélòó lóògùn síbí?
Wow.
Ẹ bọ́dà kan náà ló já wọn tó dé Ìbàdàn tá a fi di kínní.
O lè parọ́ bí ẹni tó mọ̀nà. Ẹ wo owó iná gegere tẹ́ ń gbé lórí owó lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ lórí iná mọ̀nàmọ́ná, kí ló dé? Ẹ sọ ṣe o, ẹ sọ ṣe, ṣe ẹ fẹ́ pa wá ni? Ṣe ẹ fẹ́ pa wá ni? Àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ti ń ké mu, wọ́n ń kérora o. Láwọn ìpínlẹ̀ wo ni wọ́n ti sọ? Àwọn ìpínlẹ̀ Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, àwọn ni wọ́n ti ń sọ o. Wọ́n ń pariwo pé owó gegere yìí pọ̀. Ẹ gbọ́, The Guardian lọ́kọ̀ròyìn.
Àyànfẹ́, sórí ọ̀rọ̀ náà tó mú un jẹ́ ń tún mẹ́nu bà á lápá ọ̀dọ̀ tèmi náà. Níbi tí àwọn tí ó jẹ́ àwọn ọmọ ológun tó tún ti ya wọ iléeṣẹ́ àwọn amúnáwá tí wọ́n sì tún wọn nà lẹ́ẹ̀kan sí i. Ó ti ń yanjú bọ̀. Nínú ìwé ìròyìn Vanguard òun náà ni eléyìí wà. Kọ́lọ́hún kó wọ́n ṣàánú wa. Ègé gan ni, ègé náà sì ni wọ́n ṣe kọ, ègé náà sì ni.
Ègé rẹ. Ọlọ́run má jẹ́ kí àwọn bátànì búkúbúkú tán dá sáwọn NEPA la kọ́mọ́ lọ jẹ́ pé àrùn kí ọ pọ̀ lára àwọn staff ẹ̀ tí ó bá gbà ṣẹ́ báyìí.
Ìwọ náà yóò mọ wojú lẹ́gbẹ́ à.
Tinubu ti já wa kulẹ̀, ó ti kùnà lórílẹ̀‐èdè Nàìjíríà lórí pé a sì mọ a mọ àwọn nǹkan kan tó, ṣùgbọ́n a dá sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ búkúbúkú, àwọn ìtàn búkú, àwọn àṣírí tí ó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwé ẹ̀rí Chicago. Ọ̀rọ̀ tí ń kómokómo rò ó bọ̀ ò, El-Rufai òun ló sọ̀rọ̀. The Guardian ló kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà. Kọ́lọ́hún kó ṣàánú wa o, àrùn burúkú kò ní í yálé wa, bẹ́ẹ̀ ni àrùn kárùn báyìí kò ní kọlù wá.
Àmín o.
Àwọn ọmọlé ẹ̀kọ́ gíga Kebbi Fásitì ní wọ́n mà ti jẹ́ wípé wọ́n ti lùgbàdì àrùn kan tí ó jẹ́ pé wọ́n ò mọ orúkọ àrùn ọ̀hún, àrùn tuntun ni tó sì ti mú ẹ̀mí akẹ́kọ̀ọ́ márùn lọ níléèwé gíga Kebbi Fásitì tí ó wà ní ìpínlẹ̀ Kebbi. Kọ́lọ́hún kó mọ̀ ṣàánú wa. Àrùn ọ̀hún ni wọ́n ní kò tí ì lórúkọ eléyìí tó tún ti balẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard ni mo sì fà á síta.
Wike ti wí o, ó ní ẹ wò ó, bó kúràwọ̀ kan dondo lókè ọ̀run, Tinubu ń lò wọ́n tẹ̀lé bó bá ti ń di ọdún 2027. Àfàìgbégbàbò làfà ìtẹ̀lé Tinubu, ó ní Wike wí. Ibo ló ti wí? Kí ló wí gangan? Kí ló happen? Kí ló fà á?
Ẹgbọ̀n gbàtà bá wọnú ìròyìn lọ, The Guardian náà ló gáìdì ara rẹ̀.
Nínú ìwé ìròyìn Punch náà ni eléyìí wà, níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó ti ń ṣe ìkìlọ̀ kólekóle fún gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Èkó pé wò ó, ọdún 2025 yìí, òjò yóò pọ̀, kóńkálukú kó ṣọ́ ara rẹ̀. Nínú ìwé ìròyìn Punch ni mo ti Punch ẹ̀ síta.
Òjò yóò rọ̀, Ọlọ́run ṣàánú. Inú ìwé ìròyìn The Guardian náà mo sì wà, ìpínlẹ̀ Ọ̀yọ́ sì ni mo balẹ̀ sí kà tí mo ti ń sọ̀rọ̀, bó tilẹ̀ jẹ́ pé ilé báyìí ńlá tí kò sọ̀rọ̀ dé. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n mọ̀ ti ṣe bẹ̀bẹ̀ ìtura, wọ́n ti pín owó.
Ọlọ́run.
Wọ́n ti ń pín owó fún àwa ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ó dùn mí Ẹ̀rọ kò wá ń sẹ̀wọ̀ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ nìkan, ọmọ àwọn tó máa jẹ́ akẹ́kọ̀ọ́ mà ní.
Àwọn èèyàn bóyá wọ́n kọ́ gbọ́ ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ara wọn Jẹun ojú ẹ̀rọ mi.
Àwọn akẹ́kọ̀ọ́ mà ní. Mo ń wò pé bóyá kí n lọ gba fọ́ọ̀mù sí skul kan tó jẹ́ tìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, kéèyàn ṣe gbowó bí ẹ̀ẹ̀mẹ́ta.
Kò tún padà Kó lọ gbà, kó wá kó mẹ́, ó kàn súré lọ gbà ó wà.
Gómìnà ti dá mi mọ̀.
Really?
Wọ́n ti mọ orúkọ mi, kò sí wàhálà.
Ah.
Wọ́n bá ti rí Adéníjì, wọ́n ti mọ̀ para àwọn Adéníjì kan tí wọ́n ti pàdé rí tó ṣoore fún wọn ni. So wọ́n rò pọ̀ mọ́.
Ah, ọmọ olóore.
Ẹ mọ olóore.
Ọmọ olóore.
Ẹ pé Adéníjì Àdèdè a ní lẹ́kọ̀ọ́, a ní káàkiri, mélòó wa ni yóò gbọ́dọ̀ máa gbéraga bí ẹni.
Orí pé èèyàn pọ̀. Ẹ wo wọn yí àti àwọn ìròyìn míì lẹ́mọ̀ gbọ́ tá a bá wọnú kòńkòdùn ìròyìn lọ, torí àsìkò ká lè láǹfààní láti kà á fún yín síwájú àti síwájú sí i. Ó ní a ṣe tètè mú ká wọnú ẹ̀ lọ lóní rẹ̀gẹ̀dẹ̀ fín ọ̀ wá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tiẹ̀ bẹ̀.
Dákun ìsọ̀lẹ̀gàrẹ́ ń gbé ẹ̀kú ọkọ́ làdá.
Ah, ok, ìwọ lọkọ́. Oh my, oh my my. Ẹ wo, ẹ mọ̀ jẹ́ àdá ká dá ká mọ̀ dá ká mọ̀ dáadáa bébì mi, ẹ jẹ́ àwọnú ẹ̀ lọ lóní sàn-sàn. Nínú ìwé ìròyìn The Guardian ni mo wà báyìí, níbi tí gbajúgbajà ọmọkùnrin kan tó jọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ pé ìmọ̀ jà fitafita fún ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọnìyàn, tí ìmọ̀ sọ̀rọ̀, tó sì tún jẹ́ òǹdẹ́rìn pòṣónú iyùn, Adébọ̀wálé Adédayọ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Mr Macaroni, ó náà mọ̀ ló ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí ìjọba gbé, iyùn àwọn àjọ tí ó ń rí sí àmójútó ti àwọn àgùnbánirọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, yún National Youth Service Corps, léyìí tí wọ́n sọ̀rọ̀ tako ọmọbìnrin kan, iyùn ọmọbìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Uche Uguamaye, ní ẹni tí ó sọ̀rọ̀ ní ojú òpó ayélujára TikTok, tí ó ti ń sọ wípé ẹ wo, nǹkan ti wá wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà, tí sì ń sunkún pé ara ní òwò, ara ní òwò, ní ẹ̀fẹ́ bá wà ní èrò gan ní gbogbo nǹkan tó ó sàǹfi bí ẹkún bí ẹkún bí ẹkún níbi ń sọ̀rọ̀ lójú òpó ayélujára, tí sì ń pe ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ààrẹ, ẹ dákun, ẹ ṣàánú wa, àtìgbà tẹ́ ẹ ti goróyè ní nǹkan tí máa gbówó lérí tí ò sì wálẹ̀ kankan, pé kí ló dé, iná owó gègé, àwọ̀ ọkọ̀ owó gerege, ká tún wá lọ lè ra nǹkan tẹ́nu ń jẹ, kí ló dé, sẹ́ ẹ fẹ́ pa wá ni? Ó ní gbogbo ìnira yìí pọ̀. Kí ni ó fi kíní ìsójú òpó ayélujára fún ni? Ó ní ọba tuntun ṣe wípé arábìnrin kan lẹ́ni tí ó jẹ́ ọ̀kan lára àwọn tí ó jẹ́ aláṣẹ iyùn ní àwọn àjọ tí ó ń mójútó àwọn ọ̀dọ́ àgùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n kò forúkọ rẹ̀ léde. Wọ́n ní bí ó ti ṣe sọ wípé ẹni yìí ó ní ó pe òun wípé àá, ọmọkùnrin, ọmọbìnrin yìí, kí ló kọ rẹ ná? Ibo ló ti wá náà? Tá ń mọ̀ rí, tá ń bí ọ, tá máa bá rẹ ńlẹ̀ yìí tó fi mọ̀ fi gbogbo nǹkan tó fi ojú àgbẹ̀ lọ́wọ́ wálẹ̀ kò ní ọ̀sọ́ bẹ́ẹ̀ mọ́. Ọ ní a kí ló dé tẹ́ àìké mọ́ní ti bí pé kó gbẹ́tọ̀ fún ẹ̀mí kẹ́, kí ló dé tẹ́ mọ̀ ní kí n mọ́ sọ̀rọ̀? Ṣé bí ara ṣe ń ní òun lórílẹ̀‐èdè Nàìjíríà lòun ṣe ń sọ̀rọ̀ ńlọ́ba tó fi sójú òpó ayélujára kan tó ti ń dúnmọ̀ òru mọ̀ òru dúnkòkò dúnkìní mọ̀ òun o. Ó ní gbogbo ẹnu bá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ibẹ̀ ńlọ́fà o tí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀. Amnesty International, àwọn náà dá sí i. Bẹ́ẹ̀ ni Àtíkù Abubakar, lẹ́ni tí í ṣe adíje dupò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP yùn nínú ìbò tó kọjá 2023, òun náà sọ̀rọ̀ nígbà tí òun wá ṣàpèjúwe ọ̀rọ̀ yìí wípé ọmọbìnrin ẹni rè ni. Ó ní kódà òun fi wé bíi obìnrin akíkanjú bíi Fúnmiláyọ̀ Ransome Kuti tí ó lè gbéná wojú ìjọba láti jẹ́ wọ́n mọ̀ wípé ibí yìí ló kù sí, àní ẹ jẹ́ wọ́n mọ̀ wípé kí ló dé tí ẹ fi máa fi ara ní àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Amnesty International, àwọn náà ń sọ̀rọ̀, wọ́n bẹ̀nu àtẹ́lù wípé kí ló dé tẹ́ ẹ fi ní jẹ́ pé ọmọ ènìyàn Kí wọ́n lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀. Bára bá níyàn ṣe béèyàn pariwo, béèyàn bá ké gbàjarè, wọn ò ní mọ̀ para ní. Kí ló dé tẹ́ ẹ wá ní ọmọ sọ̀rọ̀ sọ̀rọ̀ sókè ní ohun tí Amnesty International ń sọ. Rose Vivour náà ń sọ̀rọ̀ o. Ìròyìn yẹn gùn ọ̀pọ̀, ẹ lọ ṣẹ̀rí ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀.
Ìwà ọmọ tó mọ tó múra kókó kó sí.
Má bínú, wọ́n sì kọ́ ni wọ́n múra kókó kọ́ ni ló jẹ́ kí n kà bẹ́ẹ̀.
Wọ́n ló wà Múra kó.
Wọ́n bá ṣe kọ́ mo ṣe.
Òun feel pain yẹn.
I dey feel your pain.
Nínú ìwé ìròyìn Vanguard òun ni eléyìí wà, níbi tí àwọn iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ládùúgbò kan tó ń pè ní Topo Town ní Badagry ni wọ́n mà tún ti ya wọ iléeṣẹ́ àwọn amúnáwá ní ọjọ́ 14 oṣù kẹta ọdún 2025 tá a wà yìí. Àwọn ọmọ ológun eléyìí tó wá láti Field Engineers Regiment ní Topo Town ní Badagry, àwọn náà mà ní wọ́n ya wọ iléeṣẹ́ àwọn amúnáwá tó wà ní Badagry, tó sì jẹ́ pé wọ́n bá gbé àwọn òṣìṣẹ́ wọn méjì lọ àkàtà wọn pé ẹ ńgbà tẹ̀ fún wa náà, kí ló ṣẹlẹ̀ gan? Ẹni tí í ṣe Sunday Ọdúntàn tó jẹ́ adarí àwọn àjọ tó ń rí sí iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó bá ní à kí ló ń ṣẹlẹ̀? Ṣé bí àwọn ọ̀gá yín àwọn náà mọ̀ bí nǹkan ṣe ń lọ lórí ọ̀rọ̀ náà yìí? Ó ní ẹ wá gbé àwọn òṣìṣẹ́ wa, ẹ gbé wọn látìgbà tẹ́sí gbé wọn látàárọ̀, wọ́n sì nà wọ́n dáadáa, wọ́n wá fi wọ́n lẹ̀ níbi nǹkan bíi aago 4 àárọ̀ pé ó yá, eléyìí ẹgẹ yìí náà, ẹ lọ mú mi sí ní ilé yín. Nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní ṣẹ́rí iná tí ò dà yìí látàrí àwọn ọmọ ológun yìí tí wọ́n ò níná fún bíi ọ̀sẹ̀ kan ní ọ̀sẹ̀ tó lọ, wọ́n ní eléyìí ló fà á tí wọ́n mà tún fi jáde, tí wọ́n sì wò pé ẹ kí la lè ṣe o, tí wọ́n wá fi gbé àwọn tí ó rí sí iná mọ̀nàmọ́ná, tí wọ́n sì gbé méjì nínú wọn tó jẹ́ àwọn ọ̀gá, wọ́n nà wọ́n, wọ́n wá fi wọ́n lẹ̀ bí nǹkan bí aago 4 àárọ̀ pé ẹ kí là ń sọ gan yìí, ẹ fún wa ná, ẹ ṣe kínní, ẹ wo àwọn NEPA gan wọ́n ti sọ̀rọ̀ síta, ẹ tètè ẹ bá wa pé ẹ ìjọba, ẹ bá wa dá sí, ẹ̀yin alẹ́nu lọ́rọ̀, ẹ bá wa dá sí, kẹ́ tètè bá wa dẹ́kun ọ̀rọ̀ yìí kó má bàa jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n mọ̀ ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ wa lẹ́nu iṣẹ́ wọn pé ah, Ọlọ́run ṣe rí pé wọ́n fọwọ́ rẹ́ wa lójú ní gbogbo ìwà rádaràda yìí. Wọ́n eléyìí burú jù náà. Ẹ wá gbé wọn, ẹ wá nà wọ́n, ẹ má bínú o, gbogbo ẹ̀yin náà fẹ́ pẹ̀lẹ́. Nínú ìwé ìròyìn Vanguard òun ni eléyìí wà. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú un.
Ha, ẹ tí sójà bá sì nà.
Ọlọ́run, bó bá fẹ́ lo 100 years láyé, wọ́n ti
wọ́n ti wọ́n lè na 40 kú ònú ẹ̀.
40 kéré, tó bá ti lo tẹ́gbó ti lo 20 tẹ́lẹ̀, wọ́n lè bá ná bíi wọ́n lè bá ná bíi 60, yóò wá jẹ́ 80.
Irọ́. Nínú 100. Yóò wá kú 20 péré.
Extra time ló ń lò lọ́bẹ̀ yẹn.
Ha, mo dá dona, are you talking from experience?
Èmi ò tó from experience, ó Ó ṣojú mi rí.
Tó ti rẹ́ni tán náà rí ni. Ó ti sojú rẹ kò rí.
Nígbà tí mo wà ní school, navy base wà lọ́nà school wa báyìí. Tó bá dá wo, o lè wà lórí ọ̀kadà kan ní kò bọ́lẹ̀.
Káì.
Tó bá bọ́lẹ̀ báyìí, wọ́n lè ní.
Àbájọ tó ṣe jẹ́ pé ìmúra rẹ ojú ọmọ dàbí ti mọ̀mọ́ mọ̀mọ́ jí o, àwọn náà kọ́ ọ pé wọ́n fẹ́ ọkọ̀, you must múra like a G.O.
Ah, ẹni tí kìnnìkan kìnnìkan wọ́n yẹ sọ̀rọ̀ torí àwọn náà ti gbìyànjú ní ayé. Ẹ̀yin sójà, ẹ kú iṣẹ́ o.
Ọ̀yà.
Bí a gbé kúdò.
Ó ṣe mí lẹ́nu. Ẹ wo, nínú ìwé ìròyìn The Nation ni mo wà báyìí o, níbi tí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ aṣojú fún ààrẹ tí ń gbójú ààrẹ sọ̀rọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, iyùn ààrẹ ìjẹta ti láyé ìgbà tí Jonathan ti ń bẹ lóróyè, iyùn Reno Omokri. Reno Omokri ni ó ti sọ̀rọ̀, tí ó sì sọ̀rọ̀ òkò bí ọ̀rọ̀, ọ̀rọ̀ bí òkò, tí ó sọ sí gbogbo àwọn tí ó jẹ́ adíje dupò ààrẹ ní ẹgbẹ́ òṣèlú APC, iyùn tí wọ́n ti fi hàn pé àwọn ní ìfẹ́ ò sí láti díje dupò ààrẹ, ṣùgbọ́n tí kínní ń kọ̀ sẹ́nu re fún wọn. Ó wá sọ̀rọ̀ pé lásìkò yìí wọ́n wá ti bẹ̀rẹ̀ sí ní máa kóra wọn jọ ní méjì bíi mẹ́ta, bíi mẹ́ta bíi mẹ́rin, bíi mẹ́rin bíi mẹ́fà, mẹ́fà bíi 10. Ó ní wọ́n ti wá ń kóra wọn jọ, wọ́n ń sò pàǹpá pọ̀ tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nígbà tí ó ń sọ̀rọ̀ wípé ah ah, ìlànà tẹ́ wá ń gbà ìbẹ́ bá tiẹ̀ wá mọ́ ni ẹ fẹ́ sọ̀rọ̀ wípé ẹ fẹ́ díje àbẹ́ fẹ́ ṣe òṣèlú, pé ṣé irú ìlànà tẹ́ ń gbà bíi tọmọ erémọdé erémọdé lásán ńlẹ̀ kan ń ṣe, pé ẹ kú òǹdí ìdò kọ̀ bá dáa tẹ́ ẹ bá lè kú òǹdí ìdò, torí erémọdé ni, ọmọdé ló yá mọ́ bá ń di gbogbo ìnítàǹbà yín yìí pé ah ah, àgbà yìí ṣe kí lọ́ba yìí wà. Nígbà tí ó ń sọ̀rọ̀ kọ́ dá kọ mi ò jẹ́ kémi lè sọ.
Wọ́n kàn ń sọ bí òkò òkò bí ọ̀rọ̀ wípé ẹni tóun ń bá wí yóò yè. Nígbà tó wá ń sọ̀rọ̀, ó wá dárúkọ ẹnìkan wípé ẹ kí ló dé tẹ̀ ń hùwà tẹ̀ ń hu ìwà bíi Oby Ezekwesili, wípé ẹ bá máa sọ àwọn ọ̀rọ̀ tí ó ní í ṣe pẹ̀lú tí ètò òṣèjọba tí wọ́n nílò gangan tí yóò mú kí orílẹ̀-èdè Nàìjíríà kí ó san mọ́nà tako bẹ́ẹ̀ kàn ṣe máa sọ̀rọ̀ bí ọmọdé wípé àhá, tó bá jẹ́ tòkìkí, Ọlọ́run ti fún yín lókìkí, tó bá jẹ́ tòwó, ẹ ti lówó, tó bá jẹ́ tọ́lá, ẹ ti lọ́lá, kí lọ́wọ́ adé kílẹ̀ ń wá kí gan ẹ ṣe kó ń dídùn erémọdé ni. Tẹ́ ẹ bá rò òótọ́ ọ̀rọ̀, ẹ sòótọ́. Tẹ́ ẹ bá rí ní tí ò da, ẹ sọ níbi tí ò ti da. Èwo wá ní kẹ́ ẹ mọ̀ kàn wípé gbogbo nǹkan tó jẹ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe wá ní ọ̀dà lẹ́nu yín? Ẹ kó ń di àbòsí jàre. Òní Reno Omokri sọ́sọ́ pọ̀ gan-an ni o, ṣùgbọ́n torí àkókò, ẹ jẹ́ kémi sẹ́nu mi dédé síbi bẹ́ẹ̀. Yìí bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ tẹ́fẹ́ mú balance ẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn The Nation tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni eléyìí wà, níbi tí àrùn kan léyìí tó ṣàjèjì tí wọn ò mọ orúkọ rẹ̀, tí wọn ò sì mọ ibi tó ti wá, tó ti pa àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún nílé ẹ̀kọ́ gíga Kebbi. Àwọn àrùn kan léyìí tí kò tí ì lórúkọ ló mà ti pa àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún ní Kebbi State University of Science and Technology, Aliero, ni ó mà ti pa àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún. Gẹ́gẹ́ bí àwọn akẹ́kọ̀ọ́ ti sọ̀rọ̀ tí wọn ò sì dárúkọ wọn, wọ́n ní sẹ́rí ilé àwọn tó jẹ́ ìgbìmọ̀ ilé ẹ̀kọ́ yìí ló jẹ́ wípé wọn ò tí ì fi àtẹ̀jáde kankan síta lórí àrùn ọ̀hún eléyìí tó ti gba gbogbo ilé ẹ̀kọ́ ọ̀hún, débi pé ní ọ̀sẹ̀ tó lọ, akẹ́kọ̀ọ́ mẹ́rin báyìí ló jẹ́ Ọlọ́run pè, tí ó sì jẹ́ pé ní alẹ́ àná ni ìkan tún ṣe àìsàn, tó sì jẹ́ pé ìgbà tí ó fi di àárọ̀ yìí, ó mà ti jẹ́ Ọlọ́run pè ó. Gẹ́gẹ́ bí àwọn tí ó ń sọ̀rọ̀ náà, àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, wọ́n ní àwọn àjọ tó ń rí sí ètò ìlera lágbàáyé, ìyún World Health Organization, ni wọ́n mà ti ṣe àbẹ̀wò sílé ẹ̀kọ́ náà ní ọ̀sẹ̀ tó lọ, tí wọ́n sì ṣe tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n ṣe ìwọ́de lórí àwọn ọ̀nà láti dènà àwọn àrùn kan nínú ọgbà náà. Wọ́n ní ẹ wò ó, wọn ò mà fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ bóyá àwọn ọmọ méjì tó ti kú tẹ́lẹ̀, bóyá àrùn náà òun ni ó pa wọ́n o. Nígbà tí ó ń sọ̀rọ̀, ẹni tí í ṣe ọ̀gá àgbà fúnlé ẹ̀kọ́ gíga ọ̀hún, Maimaru Alhaji Tili, ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin ló máa gbẹ́mìí mì látàrí àrùn eléyìí tí wọn ò tí ì mọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn akẹ́kọ̀ọ́ mẹ́rin ló gbẹ́mìí mì, tó sì jẹ́ pé ìkan náà padà kún wọn o, tí wọ́n fi jẹ́ márùn-ún tí wọn ò sì mọ orúkọ àrùn eléyìí tó ń pa wọ́n. Bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ ọ̀gá ilé ẹ̀kọ́ yìí náà, wọ́n bá ti ń sọ pé ẹ já gbé ìgbésẹ̀ kíákíá kí wọ́n lè ti ibùgbé àwọn akẹ́kọ̀ọ́ eléyìí tó wà nínú ọgbà náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, Tílí ló sọ wípé àwọn ti kọ ìwé sí iléeṣẹ́ tí ó rí sí ọ̀rọ̀ ilé ẹ̀kọ́ gíga, pàápàá jùlọ kọmíṣánná tí í ṣe Alhaji Isa Abubakar Tunga. Ó ní ẹ wò ó, fún ìtọ́ni lórí ọ̀nà láti dènà àrùn eléyìí tó ń gbẹ̀mí lọ́wọ́ àwọn akẹ́kọ̀ọ́ yìí, tí wọ́n sì béèrè wípé kí wọ́n fún àwọn ní oore ọ̀fẹ́ láti ti ilé ẹ̀kọ́ gíga ọ̀hún pa o, wípé ẹ wò ó, kí wọ́n bá lè yanjú àrùn eléyìí tó ti ya wọlé ẹ̀kọ́ yìí, tó sì ti mú ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ márùn lọ. Àrùn ọ̀hún tó jẹ́ pé wọn ò tí ì mọ orúkọ irú àrùn eléyìí tí ń ṣe, tí wọ́n sì ń retí ìdáhùn ní kíákíá láti ọ̀dọ̀ àwọn iléeṣẹ́ tó rí sí ilé ẹ̀kọ́ gíga. Nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ kan tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn tí ó jẹ́ adarí àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì ọ̀hún, ìyẹn Student Union Government, SUG, ni wọ́n mà ti kọ̀wé sí àwọn ìgbìmọ̀ iléèwé ọ̀hún pé ẹ wò, ẹ dákun, ẹ jẹ́ tètè ti iléèwé yìí pa fún àsìkò kan náà kí wọ́n bá lè mójútó àrùn yìí, pàápàá jùlọ àrùn eléyìí tó ń ṣe àkóbá fún àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ náà. Wọ́n ní lọ́lọ́ báyìí, bí ìròyìn ṣe ń jáde yìí, wọn ò tí ì mọ irú àrùn eléyìí tó jẹ́ tí ó mú gbogbo àwọn akẹ́kọ̀ọ́ lọ nílé ẹ̀kọ́ gíga fásitì ọ̀hún. Kọ́lọ́hún kó má ṣàánú wa, kó má já lùgbàdì àrùn burúkú. Bẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ó ti fà á jáde, ó ti gáàdì ara rẹ̀, kò sí problem. Ẹ jẹ́ kí n wọnú ìwé ìròyìn The Guardian náà lọ, kó tún gáàdì ara wọn, kò sí ìyọnu o. Níbi tí ẹni tí ó jẹ́ ọ̀kan lára àwọn àgbààgbà, tí sì jẹ́ ọ̀kan lára àwọn aláṣẹ iyùn, ẹni tí í ṣe akọ̀wé àgbà fún àjọ kan tí ó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ ọwọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, iyùn National Board for Technical Education ní orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn àjọ tó ń rí sí ètò ẹ̀kọ́ ti ẹlẹ́kọ̀ọ́ṣẹ́ ọwọ́ ní orílẹ̀‐èdè Nàìjíríà, látẹnu ẹni tí í ṣe akọ̀wé àgbà wọn, iyùn Idris Bugaje, Ó ní ọmọ ti sọ̀rọ̀ o lórí pé ẹ wo nígbà tí yọ́ọ̀bá yá ní ìṣètàbà eré ọdún 10 sí ọdún 15 sí ìgbà tá a wà yìí, à ń gbé páálí kí ẹ, mo ní BSc lọ́wọ́, mo ní HND lọ́wọ́, láì ní nǹkan kan lọ́pọlọ, ipe gbogbo ẹ̀ pátápátá ńlá mọ̀ọ́mọ̀ tó jẹ́ pé páálí ò ní wúlò mọ́, ṣùgbọ́n tó o ní lọ́pọlọ, tó o ní lórí tí ó wà nínú orí rẹ̀ gangan tó o kọ́ ni yóò mọ̀ wúlò. Ǹjẹ́ kí ni tó o lè ṣe? Kí ni tó o lè dá lára? Ọ̀nà wo ló lè gbá eléyìí gbà? Ọ̀nà wo ló lè gbé tòun gbà? Ìní wọ́n mọ̀ fi gbà yàn sẹ́ni tó bá yá pé a ní máa lo páálí mọ́, àbí ọmọ mi tó lọ léèwé tó jẹ́ pé owó àbí èyí tó lè Faransé tó kì í ṣe Faransé o, ó Faransé òkè, ó Faransé, ó ní ìwà ń gba àwọn máàkì máàkì, gba páálí, gba àwọn nǹkan tó ṣe dáadáa tó gbà jáde, ṣùgbọ́n wá ṣe ẹ̀rí tí ó tẹ́ pẹpẹ rẹ̀ yìí ní àmọ́ ṣe m m m m m m m m m on stop waiting. Sọ ọmọ ń tọ́ lọ kà, ọmọ ń tọ́ kọ́ ni.
Isn't since.
I mean not the one talking now. Where were me? Were me not here?
Were you not there?
Were me not in the place? Bó ó ní ẹ wo ìgbà tábà rí ọdún 10 sí ọdún 15 sí àsìkò yìí, ọmọ kankan tí ẹ ọlọléèwé ọwá ń gbé pálí kí ọ̀hún wá sí ọ̀hún wá sí ọ̀hún wá sí wọ́n ní gbọ́ ṣiṣẹ́ mọ́ báwo bá ti ní nǹkan kan ní ẹ̀yìn orí, wípé ntí ọ wà ní orí gangan ni wọ́n máa fi gbà yánṣẹ́ tó bá yá níbi tí orílẹ̀-èdè Nàìjíríà ń lọ lásìkò yìí, torí orílẹ̀-èdè Nàìjíríà a ti ń dàgbà, ó ti ń lọ́jọ́ lórí o àkè àpọ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ síwájú sí i, ó ní ẹ wo, ó ń rọ àwọn ọ̀dọ́ lásìkò yìí wípé bẹ́ẹ̀ bá ṣe ń kọ̀wé ni ẹ mọ̀ ọ́ kọ́ṣẹ́, bẹ́ẹ̀ ṣe ń kọ̀wé òun, ẹ jẹ́ kẹ́ ẹ mọ̀ ní tí ẹ̀ ń kọ́ gangan, ìtẹ́ ń kọ́ ẹjọ́ máa dúró lórí, kì í ṣe tó ní Faransé àbí tó ní mo lè fowó ṣe àbí tó ní kéèyàn tiẹ̀ máa dúnmọ̀ mọ̀ọ́rú dúnkòkò mọ́ àwọn ọ̀gá ẹni iyùn, àwọn tí ó jẹ́ pé wọ́n wà níléèwé tí ó sì jẹ́ pé àwọn ẹgbẹ́ burúkú tí wọ́n máa ń lágbára lórí àwọn olùkọ́ ni wọ́n máa ń ṣe, tí wọ́n sì máa dúnkòkò mọ́ àwọn ọ̀gá àwọn. Ẹ wo ìròyìn yẹn pọ̀, ẹ lọ ṣẹ̀rí ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Punch ni eléyìí wà, níbi tí ìjọba ìpínlẹ̀ Èkó tó mà ti ń ṣe ìkìlọ̀ kíkan kíkan fún gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ Èkó. Àyànfẹ́, ó dàbí pé wọn náà farapọ̀ mọ́ Èkó. Ẹ̀yìn rèé, ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n mà ti ń ṣe ìkìlọ̀ kólekóle fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Èkó. Wọ́n ní ẹ wò ó, ṣẹ́rí òjò eléyìí tí yóò wáyé ní ọdún 2025 yìí, òun mà ní ó jẹ́ wípé yóò máa làmìlaka ju eléyìí tó ti máa ń rọ̀ sẹ́yìn lọ o, gẹ́gẹ́ bí àwọn tó ń rí sí ojú ọjọ́ bí wọ́n ṣe fi léde, tó sì jẹ́ pé òjò ọ̀hún báyìí ni yóò di oṣù 12 kó tó di pé yóò wáwọ́ dúró. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí àwọn tó máa ń rí sí àyípadà ojú ọjọ́ níbi ìpàdé kan léyìí tó wáyé ní Aláùsá pẹ̀lú kọmíṣánná tó ń rí sí ọ̀rọ̀ agbègbè àti ọ̀rọ̀ omi, Ọ̀gbẹ́ni Tòkunbọ̀ Wahab, ló sọ eléyìí di mímọ̀ wípé ṣẹ́rí òjò yìí tí ń rọ̀ yìí, òun ni yóò máa pọ̀ ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Òjò eléyìí tí wọ́n ní ó ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ oṣù kẹta yìí, tó sì jẹ́ pé ní ìparí oṣù 12 ní ó tó wáwọ́ lélẹ̀ o. Nígbà tí ó sọ eléyìí lójú òpó ayélujára X rẹ̀ ni ó ní àsìkò òjò yìí òun ni yóò máa pọ̀ ju bí ó ṣe ń wà tẹ́lẹ̀ lọ o, tó sì jẹ́ wípé ó di òpin oṣù 12 kí òjò náà kó tó wáwọ́. Wọ́n ní ẹ̀rí ní ìgbà tí wọ́n wo ìdajì bí òjò ọ̀hún ṣe máa ń rí lójú ọjọ́, òun ló tó 1936 mm, eléyìí tí ó pọ̀ ju eléyìí tó ti máa ń ṣẹlẹ̀ láti ọdún 1991 àti ọdún 2020 lọ tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí Wahab ṣe sọ o. Wahab ní ṣẹ́rí, ẹ jẹ́ ká wà ní ojúlá alákànfin sọrí, ìyẹn ni pé fún odidi oṣù 8 báyìí, oṣù 6 kọ́kọ́ sí oṣù 8, òun ni òjò yóò fi ṣẹlẹ̀ dáadáa nípínlẹ̀ Èkó. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní ẹ dákun, àti gbogbo àwọn ìpínlẹ̀ tó fara pẹ́ wa, ìpínlẹ̀ Ògùn, ó ní a rí i pé òjò yìí ó jẹ́ ohun tí ó ń pọ̀ sí ní Ìkẹjà, Badagry, Ìkòròdú, Lagos Island àti Ẹ̀pẹ́ ni ó wá sọ. Ó ní ẹ jẹ́ kí n ṣe àpẹẹrẹ pé Ìkẹjà, òun ni ó jẹ́ wípé ní wọ́n máa retí òjò níbi nǹkan bíi oṣù kẹrin ọjọ́ 2, ó ní tí ó sì di oṣù 12 ọjọ́ kejì. Oníṣẹ́ wá rí i pé òjò ọ̀hún yóò pọ̀ ńbẹ̀. Ó sọ àwọn àlàkalẹ̀ bí ó ṣe pọ̀ ní àdúgbò kọ̀ọ̀kan. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní òjò yìí ń gbọ́ bá ti pọ̀ jù, yóò padà fa omi tí omi ó pọ̀. Ó ní ẹ dákun, ẹjọ́ náà wà ní ojúlọ́lá kan fi ń ṣọ́rí o lásìkò yìí, kí á má bàa sọ àwọn dúkìá wa nù àti ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó pọ̀. Nígbà tí àwọn àjọ náà sọ̀rọ̀, wọ́n ní ẹ jẹ́ ká wọ́n ṣe àtẹnumọ́ wípé ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ojú ọjọ́ yìí. Ó nítorí wọ́n jẹ́ kọ́kọ́rọ́ kan gbòógì láti ṣe ìkìlọ̀ fún wa ká lè mọ ibi tí ojú ọjọ́ báyìí tí ó lọ. Àwọn iléeṣẹ́ náà ní àwọn iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ agbègbè ni wọ́n ní àwọn mà ti ṣiṣẹ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ tó ń rí sí àyípadà ojú ọjọ́ o, tó sì jẹ́ pé eléyìí ló ran àwọn àgbẹ̀ lọ́wọ́ àti àwọn tó ní nǹkan ṣe àti àwọn tó ń ṣe ìpinnu, àwọn olókoòwò, láti lè mọ̀ bí òjò yóò ṣe ṣe ọwọ́jà tó ní ọdún yìí. Wọ́n máa ń ké sí gbogbo ẹ̀yin ọmọ Lagos, ẹ̀yin ọmọ ìpínlẹ̀ Èkó, wọ́n ní ẹ dákun, ẹ jẹ́ wà ní ojúlá alákànfin sọ́rí o, torí pé àwọn tó ń rí sí ojú ọjọ́ ní wọ́n mà ti fún wa ní òye bí ojú ọjọ́ ṣe rí nípínlẹ̀ Èkó. Àwa náà a gbọ́dọ̀ múra sílẹ̀ ká sì gbáradì kí á má bàa sọ dúkìá àti ẹ̀mí ara wa nù síbi òjò eléyìí tí ó wáyé ní ìpínlẹ̀ Èkó. Gbogbo ènìyàn ìpínlẹ̀ Èkó àtẹ̀yìntẹ̀wà lágbègbè rẹ̀, gbogbo yín pátá báyìí, ẹ dákun, ẹ máa wà ní ojúlá alákọ̀ọ́fín sọ́rí. Omi ò ní gbé wa lọ, kò sì ní gbé nǹkan ní wa lọ o. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀, lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ mú kẹ́ ṣẹ̀rí ẹ̀ níbẹ̀.
Ọtí punch it, kò sí problem. Inú ìwé ìròyìn The Guardian ni mo ṣì wà tí mo ti mú ìròyìn eléyìí jáde. Ó kún fọ́fọ́, The Guardian kún fọ́fọ́ ní àárọ̀ òní ni, níbi tí àwọn ẹnìkan tí wọ́n pera wọn ní The Sheikh Dairu Usman Bauchi Foundation, iyùn àwọn ẹgbẹ́ kan ní apá òkè ọ̀yà, tí wọ́n ti ń sọ fún ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, iyùn gómìnà àná nípínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, ipe ẹ wò ó, Nasiru El-Rufai, wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ kó o sì bẹ̀ wá kí a ní kò ní a má bínú kí a sì dáríjì ọ́. Ǹjẹ́ kí ni ẹ̀ṣẹ̀ tí El-Rufai ṣẹ̀? Ẹ wá gbọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde, tí wọ́n fi tó àwọn oníròyìn létí ní àyà àjẹta tí ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé. Ó ní wọ́n sọ ọ̀rọ̀ yìí ní Kaduna. Iyùn ẹni tí ṣe alága fún àjọ náà, Alhaji Ibrahim Dairu Usman, ó ní ó sọ ọ́ di mímọ̀ wípé ẹ wo, láti ẹnu ẹni tí í ṣe akọ̀wé àgbà fún àjọ náà, Alhaji Abubakar Dairu Usman, òun náà ni ó sọ di mímọ̀ wípé ẹ wo, ẹ̀ẹ́n bàbá tiẹ̀ wá ń sọ̀rọ̀ pé èèyàn kan máa sọ̀rọ̀ wípé òun jà fún ẹ̀tọ́ ọmọnìyàn, bóun jà fún ìdúróṣinṣin ti ètò ìṣèjọba àwarawa, ṣé bíi Nasir El-Rufai wà ní pé ọ̀ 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 ẹni tí ó bá dá sọ fún ní tọrọ ẹ̀ là kọ́ wò jàre. Òní wọ́n ń sọ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde ni wọ́n ti gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ́. Wọ́n ní ọ̀ Nasiru El-Rufai tó jẹ́ pé nígbà tó ń wà gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Kaduna, wípé ọ̀ tẹ́ ẹ bá mọ àwọn iṣẹ́ burúkú burúkú tó ṣe tí yóò máa lo àwọn òṣìṣẹ́ elétò ààbò bí ọlọ́pàá, bí àwọn civil defence àti àwọn bẹ́ẹ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí ọmọ mọ̀ọ́mọ̀ fi máa tẹ ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn lójúmọ́lẹ̀, pàápàá jùlọ bí ó ti ṣe máa ń lo àwọn agbára rẹ̀ láti fi máa dẹ́rùba dúnkokò, máa dẹ́rùba àwọn akẹ́kọ̀ọ́ ní ìpínlẹ̀ náà, pé ní ilé ẹ̀kọ́ kan tí wọ́n dá ọkọ̀ rẹ̀, wọ́n ní ilé ẹ̀kọ́ Sangaya, wọ́n ní Sangaya ó ní ilé ẹ̀kọ́ náà, tí ó sì jẹ́ wípé gbogbo àwọn agbègbè tó wà ní ibẹ̀ tó ń ti àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ọ̀hún ni wọ́n mọ̀ọ́mọ̀ lọ́ máa kó, tí wọ́n sì máa lo agbára lé wọn lórí, pàápàá jùlọ àwọn èwe náà, ìpè tó jẹ́ pé ìlànà tí wọ́n fi máa kó àwọn èwe tí wọ́n kó wọn papá mọ́ra, dẹ́rù bà wọ́n, hálẹ̀ kílẹ̀ mílẹ̀ títì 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 títì, pé ìjọba gbẹ̀yìn bẹ́ẹ̀ bá lọ báyìí, bẹ́ẹ̀ bá ṣe báyìí, pé ah, iye tó ṣèjọba El-Rufai, ẹ̀tọ́ ọmọnìyàn wọn ti ẹ̀ láṣẹ kankan. Àwọn á sọ̀rọ̀ yìí wípé gbogbo ẹ̀yin ẹgbẹ́ òṣèlú tí ẹ̀ ń kóra jọ pọ̀, wípé bó bá ti ń di ọdún 2027, ẹ̀yin fẹ́ ẹ fẹ́ jẹ́ ẹgbẹ́ kànrìn kan láti sọ wípé ẹ fẹ́ kọjú ọ̀rọ̀ sí ẹgbẹ́ òṣèlú APC tó ń ti ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń bẹ lóróyè. Ó ní ẹ wá gbọ́, ẹ wá gbọ́, àní kí ẹ mọ́ gbà yàn wọnú ẹgbẹ́ yín, àní kí èèyàn kankan kí wọ́n mọ̀ láǹfààní àti wọnú ẹgbẹ́ yín, bó ti ṣe jẹ́ wípé wọ́n lẹ́tọ̀ọ́ ẹ̀ lábẹ́ òfin. Ṣùgbọ́n ẹ gbọ́, ṣe rí Bí èèyàn bá gbà yàn wọlé tí ẹ sì máa lé lẹ́nu ọ̀rọ̀ àti máa ṣe bọ̀, èèyàn lèèyàn máa wò ó, èèyàn kàn kó èrò mọ́ èèyàn àbí máa kó èèyàn mọ́ èrò, wípé èèyàn máa gbọ́dọ̀ máa yà á sọ́tọ̀ ní òbẹ́ bá fẹ́ yan àwọn aṣáájú, ẹ̀yìn àwọn aṣáájú rere tó ní àti máa ṣe bọ̀ dáadáa, tó jẹ́ pé wọ́n bọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọnìyàn lábẹ́ òfin, tó jẹ́ pé kì í ṣe pé in táwọn bá ń sọ níta gbangba wálíà ọ̀tọ̀ ní tán ṣe ní kọ̀rọ̀kọ́ndù abẹ́lé wọn. Ẹ wo, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Ẹ wá gbọ́, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ṣùgbọ́n ṣe ní láàánú, it is not a kọ́bọ̀ they sell Guardian. Ẹ lọ mú kẹ́ ẹ ṣẹ̀rí ẹ̀ nínú ìwé ìròyìn The Guardian tó jáde fún tààrọ̀ òní.
Nínú ìwé ìròyìn Vanguard náà ní eléyìí wà, níbi tí Lamido tó ti ń sọ̀rọ̀ pé ó lè ní káwọn afẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. Ẹ ó wá ń sọ pé àmọ́ bọ̀ sínú ẹgbẹ́ òṣèlú SDP. El-Rufai, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Jigawa, Sule Lamido, ló mà ti kojú tó sì ti da ìwé eléyìí tí Malam Nasir El-Rufai tó fi pè é wípé fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀, máa bọ̀ sínú ẹgbẹ́ òṣèlú SDP. El-Rufai, ẹni tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC láìpẹ́ tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP, òun ni ó mà ti ń ké sí ẹni tó sì gbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Jigawa, Sule Lamido. Ó ní wò ó, máa bọ̀ sínú ẹgbẹ́ òṣèlú SDP, ẹgbẹ́ òṣèlú SDP níbẹ̀ ni kó máa bọ̀. Nígbà tí ó sọ̀rọ̀, Lamido ni bó tẹ̀ jẹ́ wípé ẹni tó sì gbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ yìí kò dárúkọ ẹnì kankan lára àwọn tí ó jẹ́ àwọn alátakò rẹ̀ o. Ó ní kódà pàápàá Àtíkù Abubakar, Peter Obi, Rotimi Amaechi àti Rauf Arẹ́gbẹ́ṣọlá, pé kò kànlẹ̀ dárúkọ wọn pé kán wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú SDP. Nígbà tí El-Rufai sọ̀rọ̀ lójú òpó amóhùnmáwòrán BBC Hausa Interview lọ́jọ́ Àìkú ni ó bá sọ wípé Lamido ni ó ṣàpèjúwe ìpè tí gómìnà náà fi ń pè wọ́n gẹ́gẹ́ bí ohun tí ó jẹ́ àbùkù gbáà. Ó ní ṣẹ́rí ẹgbẹ́ òṣèlú PDP yìí, òun ló máa lé.